Ògo Canada ni mí, ògo Canada ni mí. Yébò, yé, yébà, ògo Canada, eh. Tẹ bá ń gbọ́ ògo, ògo, eh. Ó yá wá sáré wá. Báwo l'Òṣùpá ṣe kọrin yẹn náà? Ó sáré wá wo ògo, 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 ògo Olúwa ni ògo tí mo wí ìtàn débi pé o. Já ìtànà tó wà wọ́n. Eh, tá bá rẹ́ni tó sọ pé òun ò mọ̀ Òṣùpá, ẹ̀yẹn fi sílẹ̀ bóyá ní òun gbé. Àmà ìmọ̀ ẹ̀yin tèmi bẹ̀rẹ̀ kọ́ ni mò ń lọ. Ibi ògo, ògo yẹn gangan ni mo, ibi yẹn gangan mò ń lọ. So ògo Canada. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Remide Aláríyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Ewé ni mo tún mú wá sórí ìkànnì Ògo Canada, Ògo Canada. Àwọn wo ló wá kópa nínú Ògo Canada? Ibẹ̀ la ti rí àǹtí wa Tósìn Ọláníyan. Ibẹ̀ la ti rí bọ̀dá wa Òkèlè. Ibẹ̀ náà la ti rí daddy wa Lọ́ndọ́nà. Ibẹ̀ náà la ti rí bọ̀dá wa Apá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe kí ni? Ẹ máa nífẹ̀ẹ́ sí movie yìí. Ẹ̀rín àríntàkìtì òun lẹ máa rí nínú eré tá pàkọ́lé ẹ̀ ní Ògo Canada. Bọ̀dá Apá wọ́n really pa itú oríṣiríṣi nínú movie. Nínú movie yìí wọ́n pa tú gan ni. Ibo lẹ máa ti wá rí Ògo Canada wò? Orí Àpáta TV, ibẹ̀ lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Orí Àpáta TV, ibẹ̀ lọ́ ti ń ṣàfihàn ẹ̀. Ẹ̀yin náà ẹ tara ṣàṣà, ẹ tara ṣàṣà. Ẹ̀yin tẹ́ bá ti ṣe data, ẹ tètè lọ ṣe data kẹ́ lè rí Ògo Canada wò, kẹ́ lè smile against your sorrow, guys. So guys, ẹ̀yin náà ẹ tara ṣàṣà kẹ́ lọ wò. Nǹkan tẹ́yin náà bá rí sí Ògo Canada yìí, ẹ jẹ́ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ ṣé Ògo Canada wà ní apá kejì àbí ó ní? Ẹ̀yin ẹ máa bá mi ká lọ. Ẹ bá mi dé ìparí fídíò yìí, tẹ́ máa fi mọ̀ bí ó ní apá kejì àbí kò ní apá kejì. Èmi á tẹ̀ sí yín ní abala ìrántí tó jẹ́ comment section. So ẹ̀yin tèmi, nǹkan tẹ́ bá rí sí lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ mọ̀ ní abala ìrántí tẹ́ bá rí sí movie yìí. Ẹ̀yin ibi tẹ́ tí wàá mú owó tẹ́ fi data kò ní tán bí apín yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ tí mo yẹ máa ń sọ, ẹ comment, ẹ share, kẹ́ like, kẹ́ dẹ̀ subscribe, kẹ́ subscribe sórí channel wa. Ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀, ire o.